Iná déyàn ní fò mẹ́ ẹ gbére.
Gbére. Ṣòrodo wèrè.
Iná yẹn ti ń fẹ̀, epo ti ń fẹ̀. Ojú ibì kan ló wà mẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Àlọ́ ojú ṣẹ́ni no Mr. Ahmed, ibi báyìí ló wà. Iná ẹ̀.
Sẹ́ńtà bẹ́ẹ̀ ló wà.
Ibi báyìí gangan ló wà. Ibẹ̀ yẹn ló ti ń sun.
Bàbá, ó ti jó lọ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn sẹ́ẹ̀. Iná ń jó gbogbo ẹ̀gbẹ́ lọ́hùn yẹn. Ó ti má àwọn
Ó ti máa wọn lélẹ́gbẹ̀ẹ́ yẹn gan.
Ó ti jó àwọn èèyàn lẹ́yìn, ó ti jó lẹ́gbẹ̀ẹ́.
Àwọn nìyẹn bẹ̀ yẹn, àwọn nìyẹn bẹ̀ yẹn.
You know where I dey see this line?
Where?
Ikeja. You dey go, the whole Lagos dey see am.
Yes o.
The whole Lagos.
Whole Lagos dey see am.
You dey go far.
Iná yìí ní báyìí báyìí. Iná déyàn ní fò mẹ́ ẹ gbére.
Gbére. Ṣòrodo wèrè.
Iná yẹn ti ń fẹ̀, epo ti ń fẹ̀. Ojú ibì kan ló wà mẹ́ẹ̀ tẹ́lẹ̀.
Àlọ́ ojú ṣẹ́ni no Mr. Ahmed, ibi báyìí ló wà. Iná ẹ̀.
Sẹ́ńtà bẹ́ẹ̀ ló wà.
Ibi báyìí gangan ló wà. Ibẹ̀ yẹn ló ti ń sun.
Bàbá, ó ti jó lọ sẹ́gbẹ̀ẹ́ lọ́hùn yẹn sẹ́ẹ̀. Iná ń jó gbogbo ẹ̀gbẹ́ lọ́hùn yẹn. Ó ti má àwọn
Ó ti máa wọn lélẹ́gbẹ̀ẹ́ yẹn gan.
Ó ti jó àwọn èèyàn lẹ́yìn, ó ti jó lẹ́gbẹ̀ẹ́.